Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ máa fi ń gbọ́ wa ò ní dì. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá ọ. Ikú kò ní wá gbèsè. Gbogbo ọmọ Yorùbá, ó ti wá di èpè báyìí o. Ó ti di èpè. Ṣé ẹ mọ̀ pé Yorùbá máa ń pa òwe kan? Wọ́n á ní tí ọwọ́ ọmọdé ò bá ti tẹ̀kù àdá, kò lè béèrè ikú tó pa bàbá rẹ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọwọ́ ọmọdé ọmọ Abíọ́lá ti wá tẹ̀kù àdá o. Ó ti wá gbé gbogbo àwọn tó pa bàbá rẹ̀, ó ti gbé wọn ṣépè. Bẹ́ẹ̀ ni MKO Abíọ́lá, Kudirat Abíọ́lá, wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú àwọn tí òun dárúkọ yìí, ẹni pagúnugún ò kí ń kádùn. Àsọ́rí, ó ti dọ̀fọ̀. Ó ti di ẹni pàkàlàmọ̀gbò kò ní tóṣù. Ta ló sọ èyí di mímọ̀? Ó ní gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú Kudirat àti Abíọ́lá, MKO Abíọ́lá, ó ní ẹ wá gbọ́ o. Inú iná ni gbogbo yín ó jó sí títí ayé. Èpèrè ó yí bí táyà. Ta ló sọ eléyìí di mímọ̀? Ọmọ late Chief Moshood Abiola. Bẹ́ẹ̀ ni, tí gbogbo wa mọ̀ pé òun ló win ìdìbò June 12, 1993, ìyẹn MKO Abiola, election tó lọ. Now Jamiu Abiola ni èyí tó jẹ́ ọmọ olóògbé náà. Ó ní ẹ má wulẹ̀ dára yín láàmú. Ó ní ẹ má dára yín láàmú lórí ikú èyí tí ó pa bàbá òun, pé kò sí ìwádìí tẹ̀lé sọ pé ẹ fẹ́ ṣe àríkọjá ni ó ti bá ilẹ̀ tó ti ṣú. Tó túmọ̀ sí wípé kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe mọ́ tó tún lè bá a mọ́, nítorí wípé àwọn tó ṣe iṣẹ́ láabi tí wọ́n pa bàbá òun ọ̀pọ̀lọpọ̀ nígbà former ministry head of state ní, ìyẹn Babangida. Onígbà yẹn dẹ̀kẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe agbátẹrù àwọn tó lọ́wọ́ ń bẹ̀, ó lọ́pọ̀lọpọ̀ wọn ti kú, ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ. Ìyẹn ìbò June 12, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ. Oníṣẹ́ wá rí, kò sí rí àǹfààní kankan mọ́ pé kò fẹ́ máa prosecute anybody or probe anybody, torí ọdún ti gorí ọdún, almost 32 years. Ah, tí nǹkan bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tó lọ́wọ́ sí ikú náà, gbogbo wọn ti lọ tán, gbogbo wọn ti kú, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kú. Now, ṣe é mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí, bóyá ká sọ pé ẹ̀rí ọkàn tó ń jẹ́ Babangida, àbí ká sọ wípé una mind no go touch ground, im mind no touch ground, òun ló jẹ́ kó wá tó wá kọ ìwé tó ń dọ́gbọ́n tọrọ àforíjì. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ẹ wo bó ṣe nu ògo ilẹ̀ Yorùbá. Ògo ilẹ̀ Yorùbá kan ló bàjẹ́ yẹn. Ṣé bá a ṣe máa máa wòre? Ó wá jáde, ó wá ń sọ wá nìyẹn kọ́ kí Nàìjíríà dáríjì òun. Ẹ jọ, àwọn tó bá ìṣẹ̀lẹ̀ ìgbà náà ló ń kọ́. À ń sọ fún yín pé àwọn ará bíi wọn ò ní nǹkan méjì ju pé kó máa fi ìgbé ayé wa play game, kó máa fi ìgbé ayé wa play game, nítorí wípé wọ́n believe pé n tó bá hun ẹ̀fúùfù lẹ̀lẹ̀ wọn làwọn lè darí wa sí, tó lè jẹ́ pé kò lè ṣeé ṣe. Jamiu sì jẹ́ kó wọ́n oníṣẹ́ rí the ideal time for such a probe. Ó ní tó bá jẹ́ pé ìgbà ayé Ọbásanjọ́ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lọ́ ti ń tọpinpin ikú tó pa MKO Abiola, ó ní ayé ìgbà yẹn mà sí dà. Ó ní ṣé tìǹlẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ máa gbé ilé gbérí dìde pé ìdájọ́ kan? Ó ní o kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ mọ́. Ó ní kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ mọ́. Ó wá ní pàápàá jùlọ, ṣe rí ìwé tí wọ́n kà tí MK tí Babangida kọ jáde, the book will let you know exactly what happened. Bẹ́ẹ̀ ni, ó jẹ́ kó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé Babangida náà sọ gbà yẹn náà, ó sọ gbogbo ìdí nǹkan tó ṣẹlẹ̀ ní June 12 yẹn àti ìdí tó fi ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ó sọ gbogbo ẹ̀ pátápátá ni ó mẹ́nu bà lẹ́yọ kọ̀ọ̀kan láti fi lè jẹ́ kó yé yín wípé bí wọ́n ṣe ń ṣe nìyẹn, láti fi lè jẹ́ kó yé yín wípé kò fẹ́ kí agbára kó bọ́ sí ọwọ́ ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, kò fẹ́ kágbára bọ́ sí ọwọ́ ọmọ Yorùbá.
Bákan náà, Jamiu Abiola jẹ́ kó wá oníṣẹ́ rí ọ̀nà tó tọ́ láti lè máa fi ṣèrántí bàbá òun àti ìyá òun. Ó ní kò ṣe pé káwọn olóṣèlú ẹ̀ṣẹ̀ wá fẹ́ máa probe ikú kan kiri mọ́. Ó ní àrékọjá ti balẹ̀ tó ti ṣú ó. The best ni pé kó yá compensate ìdílé òun. Bẹ́ẹ̀ ni, the best way to compensate our family is for Nigeria to embrace the attitude they adopted on June 12. Nǹkan tó jẹ́ kó ṣe ní June 12, 1993, kí wọ́n kúkú wá ṣe é. Bẹ́ẹ̀ ni, kí wọ́n kọ ogun ẹlẹ́yàmẹ̀yà, kí wọ́n kọ ogun ẹlẹ́sìnmẹ́sìn èyí tó wá ń pín orílẹ̀-èdè sí méjì. Bẹ́ẹ̀ ni, tó ń pín orílẹ̀-èdè sí méjì, tó wá ń fa rògbòdìyàn ní ìlú, kí wọ́n kọ́, kí wọ́n rí wípé ẹ máa wá rí pé ìlú máa sún wọn. Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tí bàbá òun sá, eré tí bàbá òun sá nìyẹn láti lè rí wípé gbogbo kínní ó wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n ìkà ènìyàn kò ní fẹ́ ká ṣe é. Bẹ́ẹ̀ ni, Jamiu Abiola tún rọ gbogbo ọmọ Nàìjíríà, ó ní à ìbádàkùn ṣe transform this country from a divided society into a truly united nation. Bẹ́ẹ̀ tí ibi táyì náà ti ṣe mistake nìyẹn sá. Ṣe rí, there is nothing like United Nations lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, there is nothing like United Nations torí Nigeria is already damaged. Ó ti bàjẹ́ kọjá level. Bẹ́ẹ̀ ni, ó ti bàjẹ́ kọjá level ta lè sọ wípé wọ́n lè túnṣe mọ́. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kí owó oníṣẹ́ wá rí ikú Bíọ́lá yìí, ó ti di ohun ìgbádùn fún àwọn kan sìn. Bẹ́ẹ̀ ni, ó ti di ìgbádùn fún àwọn kan. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé àfi ìgbà tí bàbá Ìyábọ̀, bẹ́ẹ̀ ni, expecting Bàbá Ìyábọ̀ to prove the culprit is a joke. Ó ní kò tiẹ̀ ní sọ síta láyé, wọ́n ti fi ṣe ní awo onígbàwo onígbọ̀wọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n ní bàbá Ìyábọ̀ Ọbásanjọ́ did and still doesn't want any Yoruba man to perform better than him in government. Ẹ ti gbọ́ yẹn. Ẹ gbọ́, ẹ̀yin náà, ah, this is a challenge. Ó ní bàbá Ìyábọ̀ ò fẹ́ kí ọmọ Yorùbá kankan kó tún dájú òun lọ nínú ètò ìṣèjọba. Ìdí nìyí tó fi pàdé àpò pọ̀, tó fi wá ìṣubú àti ikú fún Awólọ́wọ̀ àtàbíọ́lá àti Bọ́lá Ìgè àti Fẹ́mi Aníkúlápó, Fẹlá Aníkúlápó Kútì. Bẹ́ẹ̀ ni, àti màmá Fẹlá pàápàá jùlọ àti Táíṣó láàrin. Bẹ́ẹ̀ ni, nítorí pé gẹ́gẹ́ bí ìwé ìtàn wọn ní Ọbásanjọ́ ò ní fẹ́ ṣe ìwádìí, kò ní fẹ́ tọpinpin nítorí òun náà mọ ipa tí òun náà kó. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ yàwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation ni o. La fi ń sọ pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.